Eégún ńlá tó tóbi tá à ń yídó fún òun ni Ajẹran yìí nílùú Ìdímù. Ọ̀kọ̀ọ̀kan abìjà lẹ́rọ̀, à ń lébọ̀ lẹ́yìn, Jagunlabi ńlára wájú. Ìlù lóríṣiríṣi ni à ń gbọ́ ní ibi ọdún eégún ti ìlú Ìdímù. Bá a ṣe ń gbọ́ sákárà, bẹ́ẹ̀ là ń gbọ́ gángan, là ń gbọ́ bẹ̀m̀bẹ́, là ń gbọ́ bàtá, ní gbogbo ẹ̀ ń dún ló ń dún mọ́ra wọn. Ajẹran ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́ báyìí. Ajẹran ló ń ṣòro gidigidi lọ́wọ́ báyìí. Ẹran o, Ajẹran kìkìjà ti ìlú Ìdímù ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́ báyìí. Akẹ́rẹ̀ ti ìlú Òṣòdì òun ló jókòó yìí. Bákan náà ni Oníkòyí Òṣòdì ó wà ń bẹ̀. Gbogbo yín la kí, ẹ kú ọdún o, ẹ kú ìyèdún o, ẹ kú àjọṣe o, ẹ kú àbáṣe o.
Ó pọ̀. Ẹ̀yà kẹ́ ẹ̀ pẹ̀lẹ́ ọmọ ẹ̀. Àlàyé ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Mo ń ṣe fọ́tò, mo ń ya fọ́tò.
Àjẹran ló ń wọ ilé ẹbí ará ọ̀rẹ́ ojúlùmọ̀ yìí. Arọ́badádé olórí eégún ti ìlú Ìdímù òun ni ẹ̀ ń wò yìí. Igbógbalẹ̀ ni à ń wò yìí níbi tí wọ́n máa ń ya àwọn eégún oríṣiríṣi.
Lóò yà yín pé.
Lébe ó wà lẹ́yìn ara ògiri. Ajófóyìnbó, Àyọ̀ká. Ọya, Ajógbẹrú, Lábò, Arọ́lágbádé. Àwọn ìyá àgbọ̀jẹ̀ ti ìlú Ìdímù àwọn ni ẹ̀ ń wò látòrí ìyá àgan àti gbogbo àwọn olóyè tó kù. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Eégún onídán ni ó ti ń jáde yìí. Ajófóyìnbó òun ni ẹ̀ ń wò yìí. Eégún baálẹ̀ ti ìlú Ìjẹ̀ Òdòdó. Baálẹ̀ Ìjẹ̀ Òdòdó ni ẹ̀ ń wò yìí tí Ajófóyìnbó tó lọ kí wọn nínú ilé níbi tí wọ́n wà. Owó ni wọ́n ń ná fún Ajófóyìnbó yìí. Ọmọ ẹsẹ̀ ńsàlẹ̀ òsì, alàgbà Sáúbánà Eégúnjọbí, ọmọ ẹ̀ṣọ́ kò yí ogun bí rọ̀ yanbí lólú olóta ègì, ọmọ akúnrin ọládógún, ọmọ apìjálẹ̀ dọ̀rọ̀, ọmọ apìyèjẹ́ ìgìrọ̀, mọ́sánbẹ́ńjẹ́ wọnú aṣọ lọ mọ́sọ̀yè mẹ́sẹ̀ méjèèjì àrọ̀ ní ògbéré Oníkòyí òsinmi ogun lílọ màgbó ti kọ́ ọmọ ẹrù ọfà, ọmọ àrùn tí ń ṣaládìí òṣèlépo balẹ̀balẹ̀ elépo wọn arèdè aládìí wọn afọnàrùn wọn àgbègì lọ. Ìyẹn ni làlá ọmọ àtẹ̀gbẹ́sùn ẹ̀gílẹ̀ ń rà wálé ẹtínúlé lọ rèé rẹ̀gí awítán ẹbógun lọ ẹ̀yìn jà jagun ẹ̀wòjà ìwẹ̀yìn wò lọ́sì ogun àjàwẹ̀yìn ló ti múlẹ̀ ẹ̀ṣọ́ hùn mí ogun ojoojúmọ́ ló múlẹ̀ gbọ́n súnmi lọ ìjálà ló gbọ́n ọmọ èlé lọ́sì. Ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún.
Ó yá yá, ìwọ náà tó lè lọ. Ee, ṣẹ̀gbẹ́ yìí wá, má bàa gbára. Ó yá yá yá, máa bọ̀ ọ̀nà tó lè.